Ìyá dákẹ́ lónìí.
Ẹ lo ìmánì o.
Ẹ lo ìmánì.
Ṣùgbọ́n ìmánì yẹn.
Gbọ́ pé kẹ́ má sunkún yẹn.
Sọ pé kó mi ọmọ jáde.
Kò ní sọ pé wọ́n jáde lójú yín o, kò ní sí o.
Ìyá lọ.
Ẹ fẹ́ kí ìyá ó lè lọ.
Ìyá náà sì fẹ́ lọ.
Ìyá náà fẹ́ lọ.
Àwa náà fẹ́ lọ.
Ìyàwó náà fẹ́ lọ.
Wa máa tẹ̀lé nafsun madha taksib ghadan.
Ọjọ́ tá a dá yìí la mọ̀ o, kò sẹ́ni tó mọjọ́ tí ó lọ o.
Ayé ardi dáhùn.
Kò dẹ̀ sẹ́ni tó mọ ibi tí ó kú sí, kò sẹ́ni tó mọ ibi tí ó gbà wọn.
Alájẹ sọ pé alhamdulillah.
Alhamdulilayi.
Ẹ pé alhamdulillah.
Ẹni alhamdulilayi.
Ẹ pé alhamdulillah.
Ìyá dákẹ́ lónìí.
Ẹ lo ìmánì o.
Ẹ lo ìmánì.
Ṣùgbọ́n ìmánì yẹn.
Gbọ́ pé kẹ́ má sunkún yẹn.
Sọ pé kó mi ọmọ jáde.
Kò ní sọ pé wọ́n jáde lójú yín o, kò ní sí o.
Ìyá lọ.
Ẹ fẹ́ kí ìyá ó lè lọ.
Ìyá náà sì fẹ́ lọ.
Ìyá náà fẹ́ lọ.
Àwa náà fẹ́ lọ.
Ìyàwó náà fẹ́ lọ.
Wa máa tẹ̀lé nafsun madha taksib ghadan.
Ọjọ́ tá a dá yìí la mọ̀ o, kò sẹ́ni tó mọjọ́ tí ó lọ o.
Ayé ardi dáhùn.
Kò dẹ̀ sẹ́ni tó mọ ibi tí ó kú sí, kò sẹ́ni tó mọ ibi tí ó gbà wọn.
Alájẹ sọ pé alhamdulillah.
Alhamdulilayi.
Ẹ pé alhamdulillah.
Ẹni alhamdulilayi.
Ẹ pé alhamdulillah.